Ok, tún bẹ́ẹ̀, kí lórúkọ ẹ? Introduce ara ẹ, school tó lọ, sọ nípa rẹ̀. My name is Taiwo Abiodun. My name is Taiwo Abiodun, Bọ̀bọ̀ tí Bọ̀bọ̀ Babaláwo of the nation. Kí lórúkọ tiẹ̀?
Orúkọ tèmi ni Ògúndélé Níkẹ́ Suliat, tí gbogbo ayé mọ̀ sí Òkòtó Akéwì Ọmọkú Ẹlẹ́rìn. Mo lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó ń tà mọ̀ sí Àgbóyè Baptist Primary School tó wà ní Ọ̀yọ́. Mo dẹ̀ sún síwájú sí i, mo lọ sí iléèwé St Bernardine Girls Grammar School tó wà ní Ọ̀yọ́ náà. Láti ibẹ̀ mo tún sún síwájú, mo lọ sí Federal College of Education Special tó wà ní ìlú Ọ̀yọ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ìgbà tí mo wá parí NCE mi, ẹni mo rò pé jẹ́ kí n mú kinní ibi iṣẹ́ tó láti kékeré ẹni mo ti bẹ̀rẹ̀ sí ní kéwì. Abísumọ́yán ni, abí àgbàdo mẹ́ẹ̀kọ́ ni, abí mi mọ́hùn ẹnu mi ni. So mi ò wo Olódùmarè náà ló fún wa, torí àtẹ́lẹwọ́ la bálà àmì ní ọkọ gbogbo wa jẹ́ abálà lọ́wọ́ wa ni. Tó bá sọ pé màá kọrin, màá jiyàn, torí bí eré bí eré la fi ń ṣe lọ́jọ́ ọjọ́ sí, tólódùmarè dẹ̀ jẹ́ kó jẹ́ òótọ́ fún wa. A dúpẹ́ fọlọ́run fún gbogbo tá à ń ṣe pé gbogbo ayé ló ń bá wa tẹ́wọ́ bọ̀, torí àṣà wa, ìṣe wa ó ti ń lọ sẹ́yìn. Táwọn àdé bá náà báyìí pé àwa náà ò ní ṣe, àwọn òwò la wá fẹ́ filẹ̀ fún, táwọn tó wá bá bí lẹ́yìn tiwa la fẹ́ filẹ̀ fún. Ọ̀ tó bá ti hàn lára tiwa, àwa náà máa jẹ́ bí àwòkọ́ṣe rere, a model, role model fún àwọn tó ń bọ̀ lẹ́yìn. A dúpẹ́ pé gbogbo ohun tá a gbé kalẹ̀ náà láyé tí ń bá wa gbà, ayé tí ń bá wa nájà tá ń ta. Èmi sì mọ̀ pé bó pẹ́ bóyá gbogbo wa náà la máa padà sí orí nǹkan tá a ṣe yìí, toró ti lọ. Àṣà ẹni làṣà ẹni o. Ọmọ òdẹ ní bá pèlè ìyá ẹ̀ kò sì ṣòdá. Dúdú wa ni wá, ọmọ Oòduà ni wá, ọmọ Oòduà àtẹ̀wọ̀n. Wọ́n dẹ̀ ní tọmọ bá jẹ́ ọmọ ọkọ, kò sí bá ṣe kì í lórí kí ilé bàbá ẹ̀ torí rẹ̀ ò ní wú. Pé à ń korí kí orílẹ̀ káàkiri kò ní ká bọ̀rìṣà o. Bọ̀ èmi máa ń jẹ́ kó yé àwọn èèyàn wa pé oríkì yìí ó jẹ́ nǹkan tó fi máa ń pe ọmọ, pé tọ́mọ bá ń ké, ọ̀tọ́kọ bá ń bínú, tó bá pè é, ó máa mọ̀ pé àwọn baba ńlá bàbá mi ló ń jẹ́ kinní yìí. Ó máa sì hàn lára ọmọ náà, torí ọmọ tó bá tọ́ lónù ó sàpò yànù, bí àgbẹ̀ bá sọ kónù ó bọ́ sápò ebi ni. So èmi máa rọ gbogbo àwọn èèyàn wa àti àwọn òbí alágbàtọ́ kó dákun kó jẹ́ kí àṣà wa yìí kó mú lọ́kùnkúndùn fún àwọn ọmọ wa, torí èrè ni ó padà jẹ́ fún wa tó bá di ọjọ́ ọ̀la. Bẹ́ẹ̀ ni sà.
Àwọn òbí rẹ̀ ńkọ́? Sọ nípa àwọn òbí rẹ̀.
Bàbá mi ti jẹ́ pé Ọlọ́run ní bí ọdún kan àbọ̀ sẹ́yìn, bọ̀ ìyá mi wà láyé.
Iṣẹ́ wo ni bàbá rẹ̀ ń ṣe nígbà tó wà láyé?
Bàbá mi náà ń ṣerú iṣẹ́ yìí náà àwọn padà fílẹ̀ torí mi ìgbọ́jú bá a lọ́wọ́ wọn. Bọ̀ wọ́n ní pé ọmọdé ò bá gbọ́ tán yóò bá àrọ́bá, àrọ́bá dẹ̀ ní bàbá àtọ̀. Mo gbọ́ pé wọ́n ní àwọn náà ń ṣerú iṣẹ́ yìí tẹ́lẹ̀, bọ̀ oníṣòwò ni bàbá mi padà já sí. Bóyá ńgbà tó ń ṣe, bóyá wọ́n ní àwọn ìpèníjà kan náà ó jẹ́ kán fílẹ̀ ni. Tọ́lọ́run ò bá dẹ̀ fẹ́, tọ́lọ́run ò bá fẹ́ dààmú yàn, ó ṣáà máa rí pé òun ṣáà mú èso kan lára èèyàn tó bá fẹ́ ṣàánú yàn, kó tó bá wúyàn lọ́kàn, ó máa jẹ́ kí èso kan tó jáde lára èèyàn kó jẹ́rú nǹkan kan yẹn tọ́lọ́run bá fẹ́ sẹ̀yàn lẹ́sùn.
Now ó ti lọ, ó máa ń kí Aláàfin. Ọdún wo ló bẹ̀rẹ̀ sí kí Aláàfin?
Mo bẹ̀rẹ̀ sí ní Aláàfin látìgbà tí mo ti wà ní iléèwé girama, secondary school, right? Bẹ́ẹ̀ ni, àtìgbà tí mo ti wà secondary school ni mo láti máa ń lọ láti school láti lọ kí Aláàfin, láti lọ ṣe display fún Aláàfin. Ọ̀gbà tí mo dá wà pé mo fẹ́ máa ṣiṣẹ́ mi gangan, àti ìgbà yóò tó bí ọdún 6 sẹ́yìn tí mo ṣe lọ kí Aláàfin professionally.
Ṣó ń sanwó fún ẹ? Ṣó ń sanwó fún ẹ ní fáláàfin?
Ah, torí ìlú mi ni. Tí bàbá bá fún wa lówó àgbà náà ni bàbá máa ń yí, torí bàbá láìkí àṣà àti ìṣe. Inú wọn tẹ̀ tí wọ́n ń dúpẹ́ ọmọbìnrin bẹ̀rẹ̀ ló tó ṣe léyìí. Kò sí gbàkigbà tí bá wà wájú bàbá, bàbá máa ń ṣe bó ṣe tọ́. Kódà ìlú sọ pé èèyàn máa ń ṣe owó náà, wọ́n máa ń ná owó gan fún mi.
Ìgbà tó ń ṣe, ṣé àwọn ọ̀rẹ́ rẹ ò sọ pé kí ló ń ṣe, ṣé wèrè rẹ, kí ló ń dùnú ẹ̀?
Ìgbà tí mo wà ní secondary school, even ìgbà táwọn ọ̀rẹ́ mi padà rí pé iṣẹ́ yìí ni mò ń ṣe, kò jọ wọ́n lójú. Because ìgbà tí mo wà ní secondary school, science ni mo ṣe, science ni mo lọ fún. Gbogbo wọn máa sọ pé àkìlò ń wá science, a máa wà ní kíláàsì, ó máa máa kéwì wípé òṣèré lọ heart ní ìdá wọn lóhùn. Ìgbà tí gbogbo wọn rí i pé nǹkan tí mo padà ń ṣe leléyìí, wọ́n sọ pé àṣebá àti sọ fún ẹ tẹ́lẹ̀ pé tó padà ṣe nìyẹn, wípé wọ́n ti rí kinní yẹn nù mí pé àwọn iwájú mi ṣe máa rí ni, kò jẹ́ tuntun fún wọn. Aláwọn míì tó jẹ́ pé wọ́n rò pé àṣìlẹ̀ lẹ́yìn kan, gbọ̀ngbà tó ti rí pé ayé ti tẹ́wọ́ gbà wá, àwa náà ti jẹni táyé ń fẹ́, inú wọn dùn sí i. Kódà kò sí ẹni tó yẹ pé kò fẹ́ gbóríkì ilé bàbá rẹ̀ lẹ́nu ní tí ṣàṣà ní nínú àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó jóbìnrin.
Ìgbà tó bá lọ ṣeré, èló ló máa ń fún ẹ, èló ló máa ń pa, èló ló pọ̀ jù tó parí?
Sá.
Èló ló ń fún ẹ rí tó pọ̀ gan-an tó ẹ owó rèé nígbà tó ti ṣeré fún wọn níta?
Owó tẹ́nìkan kọ́kọ́ fún mi nígbà yẹn tí mo bẹ̀rẹ̀ iṣẹ́, mi ti ẹ̀bẹ́ nìyẹn ṣiṣẹ́ gan, ó fi compensate mi ni. Ó tó bí ọdún 2017, bí ọdún 3 sí ẹ̀yìn. Ẹ̀yìn yẹn kọ́kọ́ fún mi ní ₦100,000. Kò fún mi iṣẹ́, ó kàn fi appreciate mi ni.
Kí lórúkọ ẹni yẹn?
Inú mi dùn gan pé ah, ẹ má jẹ́ sọ lórí afẹ́fẹ́.
Ok.
Kò ń ṣe ẹni tí mo fẹ́ kéèyàn dárúkọ. Ẹni yẹn kàn kọ́kọ́ fún mi ní ₦100,000 pé ah, ọmọ yìí ó ṣe dáadáa. Ẹni yẹn náà jọ ọmọ Ọ̀yọ́, but Amẹ́ríkà làwọn wà. Wọ́n fún mi ₦100,000. Mo tún wá lẹ́nìkan tó yẹ pé àwọn náà tún fi kí mi lẹ́yìn ni, wọ́n fún mi ní owó, wọ́n fún mi ní ₦300,000 láì bá àwọn ṣiṣẹ́ rárá.
Irú àwọn owó wọ̀nyí, kí ló ti ń ṣe wọ́n tí wọ́n bá fún ẹ lówó yẹn? Gbà tó bá fún ẹ lówó wọ̀nyí, kí ló ti ń ṣe àwọn owó wọ̀nyí tó pọ̀ ní ọjọ́ orí ẹ?
Ẹ mọ̀ pé àbí iṣẹ́ tá à ń ṣe, ibẹ̀ ni aṣọ wà, aṣọ gidi tó yáyì. Ibẹ̀ ni tá lò fúnṣẹ́, ibẹ̀ ni lu everything wà. Gbogbo nǹkan tó lè mú ìlọsíwájú bá iṣẹ́ mi gangan ni mo fi ṣe.
Irin iṣẹ́ wo ló kọ́ rà? Irin iṣẹ́ wo ni o kọ́ rà?
Mo ra gbọ́ngàn, bó tẹ̀ ẹ́ pé mi ò lè lò wọ àwọn aṣọ òfì tí mo mọ̀ pé at least eléyìí ní nǹkan tí bá lọ sóde kí n wọ̀, àwọn aṣọ dáadáa tó yáyì náà ni mo gbé rà. Bẹ́ẹ̀ mi ò ṣáà lè kọ́kọ́ dá, mi ò lè dá ní iṣẹ́ rà bó ṣe wà yìí. Ibùgà àwọn tó kọrin tó jẹ́ ọ̀gá wa gan tó kọrin fújì jùjú, wọn ò dá ní iṣẹ́ ní.
Ìgbà tí ó bá dé àjọ tó bá fẹ́ kọ orin, tó bá fẹ́ kéwì, àwọn wo ló máa, nǹkan wo ló ń ṣe ló máa ń embarrass ẹ tó bá lọ ṣeré, tó bá kú tọ̀nà àti kéwì? Embarrassment wo ló máa ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Embarrassment wo ló máa ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá fẹ́ kéwì níbi tó ti ṣeré?
Àwọn embarrassment tó máa ń rí ni pé bóyá ká fẹ́ kéwì kí àwọn tó ti pè lólórin kán mọ́ tètè fẹ́ fi irinṣẹ́ lẹ̀ fún wa, àbí ká ó jẹ́ pé àwọn tó pè wá sóde wọn àti ìbá ẹni tó darí ètò pé ọmọ kan bẹ tí ó kéwì o. Náà bá ti ṣe gbogbo orú èyí, a máa ń fẹ́ ní problem. Ìgbà míì backup mic náà máa ká fi kọrin. Backup mic dẹ̀ yàtọ̀ sí masters mic. Master mic ló lórí eré máa lò. So tó bá wá fún wa ní mic tó fi ń gbèrin, kò ní mú ohun táwa gangan fẹ́ wá. So àwọn nǹkan tó ń bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìgbà míì bẹ́ẹ̀ pé olórin tó bá pè gan, tó bá sọ pé ẹnìkan fẹ́ perform, ó lè má fi mic lẹ̀ àti ẹ̀ lè má ráyè perform. Bàbá dúpẹ́ pé gbogbo àwọn yẹn la ti ń borí díẹ̀ díẹ̀ díẹ̀.
Ìgbà wo ló máa ń lọ kí Aláàfin? Ìgbà wo ló máa ń lọ bẹ̀?
Kò sígbà tí mi ò kí ń lọ Aláàfin, kò sígbà tí mi ò lè lọ o, kò sígbà tí mi ò lè lọ. But for now báyìí, torí àrùn corona tó wà níta, ó kálukú gbélé wọn.
Now, ó ní aṣọ tó yàtọ̀ tó máa ń wọ̀ tó bá fẹ́ lọ ṣe oríkì?
Mọ̀ pé àmì tó fi máa ń dá lókàlùkù mọ̀ yàtọ̀ púpọ̀. Mo like kí n máa ránṣọ bí aṣọ ọkùnrin, bí agbádá, bí ẹ̀sìkí, kí n dé fìlà abetí ajá. Èmi like ẹ̀ dáadáa. Mo like ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ni.
Kí ni dé tí ó fi wọ aṣọ ìyẹn náà fi dá ẹ mọ̀? Dànsíkì, aṣọ ọkùnrin, fìlà tí ajá, ìyẹn ni logo ẹ, àbí?
Bẹ́ẹ̀ni sà.
Why?
Bẹ́ẹ̀ni sà.
Kí nìdí rẹ̀?
Èmi kàn mo nífẹ̀ẹ́ sí ni because tí bá wà nínú aṣọ yẹn, mo máa ń lè dára lójú agbo. Kí n fi sọ́ọ̀tún, kí n fi sósì, kí n jẹ́ kó mọ nǹkan tí mò ń sọ. Tí bá paṣọ, tí bá fi irú àti bùbá náà mo máa ń wọ̀ ọ́, but tí bá wà nínú aṣọ ẹ̀sìkí, dàńṣíkí, agbádá yẹn, ó máa ń mú mi dá láti yan lójú agbo.
Dànsíkì mélòó ló ní? Aṣọ dànsíkì mélòó ló ní?
Sá.
Aṣọ dànsíkì mélòó ló ní?
Ah, kò ló ń kà sá.
Ok, já kúrò ń bẹ̀ yẹn. Àwọn oríkì tó ń kà, bó ló ti ń rí wọn?
Ẹ mo gbọ́ àwọn kan lẹ́nu bàá mi kan tó bàbá tó bí mi kan tó kú. Mo dẹ̀ máa ń gbọ́ àwọn kan torí èmi mo máa ń like kí n máa gbọ́ àwọn orin ìbílẹ̀ dáadáa. Mo máa ń gbọ́ àwọn míì nínú orin ìbílẹ̀ tí n bá kọ, tí n bá gbọ́. Mo dẹ̀ máa ń listen sí àwọn bàbá bàbá tó máa ń kọ, tó máa ń pẹ̀sà sùndálá sun rárá bẹ́ẹ̀ yẹn. Èmi náà dẹ̀ tún máa ń lọ síwájú bóyá kí n tọ ìlú kan lọ, kí n lágbolé, kí n lọ wá oríkì ìtàn bí mo ṣe máa ń mọ̀ nínú ìtàn.
Now, kí ni àwọn o ní àwọn tó ń tẹ̀lé ẹ kiri, tó ń kó eré tẹ̀lé ẹ kiri àbí nǹkan bẹ́ẹ̀ yẹn? O ní àwọn eléré tó ń tẹ̀lé àwọn ọmọ iṣẹ́ ẹ. Hello?
Bẹ́ẹ̀ni.
Good. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ṣé wọn kì í béèrè pé ṣé wọn kì í yarí mọ́ ẹ pé owó tó fún ọ ò tó?
Ẹ mọ̀ pé àwọn Yorùbá ní ìforítì ní ọ̀gá, ilá tó ní ìforítì ní kó, ìkà tó sì ní ìforítì ní wẹ̀wẹ̀dẹ̀. Òròmọdìrẹ tó ní ìforítì ní dàkúkọ, ọmọọṣẹ́ tó ní ìforítì ní dọ̀gá. Kò síṣẹ́ tí ò níyà, ohun ojú àwọn sí ológbò rí òkéré tó bá yá ní tẹran pa. Ìyà tíjọ máa jẹ́ òkéré tó bá dẹ̀gbà nípa ẹ̀ lọ́wọ́ ẹ̀yà. Wọ́n ní ọmọléèwé tó ní ìforítì ọmọ ìkàwé já ká tó dẹni ayé fẹ́ ojú ti rí tó. Kò síṣẹ́ tí ò níyà o. Kò síṣẹ́ tí ò níyà. Wọ́n bá ti wá realize pé ah, kíní yìí àwọn fẹ́ mọ̀ tán torí owó wá. Ó bí pé kò lè bí wọ́n nú. And èmi náà máa ń ṣe títí ọmọlúàbí fún wọn.
Àwọn ìwọ̀sí mélòó kan lórí lẹ́nu iṣẹ́ yìí? Ìwọ̀sí.
Sá.
Àwọn ìwọ̀sí mélòó lórí lẹ́nu iṣẹ́ yìí? Ìwọ̀sí ẹ̀gbin olórí lẹ́nu iṣẹ́ yìí.
Àwọn ìwọ̀sí tí mo rí náà ni mo ti sọ, bíi ká lọ stage káwọn olórin má jẹ́ ká tètè perform. Àwọn nǹkan tí mo lè sọ pé mo rí náà nìyẹn. But lẹ́yìn yẹn kò sí nǹkan kan, gbogbo tó bá ṣẹlẹ̀ síyàn ara challenges ni.
Now, ọmọ dùdú ló ní ẹ́, ó lẹ́wà. Àwọn ọmọkùnrin wọ́n á máa lé ẹ kiri. Àwọn ọmọkùnrin wọ́n á máa lé ẹ kiri.
Network yẹn ti tọ̀.
Àwọn ọkùnrin wọ́n á máa lé ẹ kiri, àwọn ọkùnrin. Hello? Hello?